Tọ́, alhamdulillahi alladhi annahu huwa adhaka wa abka wa annahu huwa amata wa ahya wa annahu khalaqa zawjayni zakara wa al-unsa, summa salatu wa salamu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim tasliman. Mi ò fẹ́ wá sí online lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n mo fẹ́ èmi gangan sọ, mo wò pé wíwá sí online mi báyìí, mo fẹ́ dìídì suspend ẹ̀, torí pé táwọn èèyàn bá gbọ́ lẹ́nu wa, wọ́n máa ní ntọ́ máa ṣe. N tá a bá sọ, ọ gbọ́dọ̀ nípa, ó sì gbọ́dọ̀ ní ntọ́ máa ṣe. Mi ò fẹ́ sọ nǹkan kan rárá, mi ò fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀, ṣùgbọ́n lórí tí ń ṣẹlẹ̀ yìí, tá a bá sọ̀rọ̀, bá a sọ̀rọ̀ á kú o, bá a sì sọ̀rọ̀ á máa kú, bá a sọ̀rọ̀ á kú, bá a sọ̀rọ̀ á máa kú. Ká tó ń bùrù, 20 ọdún, ọdún kan ní fún wa, 200 ọdún, ọdún kan ní fún wa, 1000 ọdún kan, ọdún kan ní fún wa. À ń sọ Ọ̀fàtẹ̀dó lọ́sùn State, Ọ̀fàtẹ̀dó lọ́sùn State, wàhálà lọ́tún. Oníkálukú ti ń sáré káàkiri láàárọ̀ ilé tí wọ́n ti ń sáré lọ ọmọ wọn ní school. Gbogbo ẹni tó bá níyàn ní Ọ̀fàtẹ̀dó nílùú Ọ̀ṣun State, ẹ pè ilé Ọ̀fàtẹ̀dó tó wà ní Ọ̀ṣun State, ẹ pè wọ́n báyìí. Gbogbo school ti da ọmọ síta, wọ́n ti da ọmọ school síta, kó kálukú ọmọ lọlé wọn. Látara lẹ́tà tán ní àwọn Fúlàní tí wọ́n kọ, tí wọ́n wá sọ sínú school pé àwọn ń bọ̀ láti wá dúnbú àwọn ọmọ, àwọn ń bọ̀ láti wá kidnap àwọn ọmọ, àwọn ń bọ̀ láti wá gbé àwọn ọmọ school, láti wá dú wọn bí ẹ ń dú ẹran. Ta ló máa gbọ́ eléyìí? Ìjọba Ọ̀ṣun State, wọ́n ti declare kí gbogbo school ti ń bẹ lọ́ṣun State pátá, kí wọ́n lè jẹ́ kí àwọn ọmọ wọn, kó kálukú ọmọ lọlé. Gbogbo ọmọ school lọ́ṣun State ní ìsìn, kálukú ti ń lọlé, oníkálukú ti ń kúrò ní school. Gbogbo àwọn school, gbogbo school ti ń bẹ lọ́ṣun State ti dà àwọn ọmọ school síta. Kóbi oníkálukú lọ máa mú ọmọ rẹ̀ ní school. Ẹ dákun, ṣé gbèsè ayé lélẹ́yìí? Ṣé ilé ayé là ń gbé yìí? Ṣé ilé ayé là ń gbé yìí? Àwọn ọlọ́pàá ti pọ̀, wọ́n ti pọ̀ bí bàbá sùá nílùú Ọ̀fàtẹ̀dù báyìí. Àwọn ọlọ́pàá ti pọ̀ bí bàbá sùá nílùú Ọ̀fàtẹ̀dù látara pé we insecurity, there is no security. Àwọn Fúlàní bandits, àwọn Fúlàní, wọ́n kọ lẹ́tà lọ sínú school pé ká máa retí àwọn o. Níbi olóṣù kan sẹ́yìn làwọn kan náà kọ lẹ́tà pé àwọn bọ̀ sọ́fàtẹ̀dù, àwọn bọ̀ wà rob, wọ́n sì wá, wọ́n wá. Lẹ́yìn ìgbẹ́, wọ́n tún ti kọ lẹ́tà míì sílùú Ọ̀fàtẹ̀dù nísìnyí pé àwọn ń bọ̀, àwọn bọ̀ wá jí àwọn ọmọ school kó, àwọn bọ̀ wá pa àwọn ọmọ school. Wọ́n drop lẹ́tà síbẹ̀, wọ́n drop lẹ́tà síbẹ̀. So ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti declare kó ní kálukú, gbogbo ẹni tó bá lọ́mọ nílùú Ọ̀fàtẹ̀dó lọ́ṣun State, lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀dó Ọ̀ṣun, tá a bá kúrò lóṣogbo tán, tá a kúrò ní Òkèfíà lóṣogbo, tá a kúrò lóṣogbo lókèfíà lóṣogbo, Ọ̀fàtẹ̀dó wà láàrin Òṣogbo sí Ìdó Ọ̀ṣun. Gbogbo Ọ̀fàtẹ̀dó nísìnyí, Ọ̀fàtẹ̀dó ní Ìdó Ọ̀ṣun ní gbogbo nǹkan ti dàrú. Gbogbo òbí kọ̀ọ̀kan ti lọ ọmọ ọmọ ní school, gbogbo àwọn school, gbogbo school pátá, wọ́n ti da àwọn ọmọ síta pé kó kálukú ọmọ lọlé wọn, kó kálukú ọmọ lọlé wọn. Ẹ má wulẹ̀ tó sọ pé ogun ò tí ì dé, pé àwọn kan ogun ti wọlé tọ̀ wá. Àánú àwọn ọba wa ní ń ṣe mí. Ẹ wá dúró tán lọ fi sí olóyè Sunday Igboho, ẹ wá dúró property rẹ̀ tán bàjẹ́, ẹ wá dúró ewu àwọn èèyàn tán parí ilé olóyè Sunday Igboho. Àwọn ọba wa sì gbẹnu dákẹ́, àwọn ọba gbé ẹnu dákẹ́, àárọ̀ bá kankan kọ́ sọ̀rọ̀. Ah ah, ṣùgbọ́n nǹkan ti sẹ́yìn ẹ̀ mọ̀. Àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ igi tẹ́ ẹ máa rí lò, àwọn ọ̀dọ́ yín, wọ́n ń pa wọ́n lójú yín, wọ́n ń mú wọn lójú yín, ẹ̀yin náà sì fọwọ́ sí, ẹ sì ń sign death warrant àwọn ọ̀dọ́ yín. Ah, ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, wọ́n á sọ ààfin mọ́ ẹlòmíì lórí wàhálà, àwọn ọ̀dọ́ sì fọwọ́ lẹ́rọ̀ báyìí, wọ́n máa wò ìníran, torí pé àkókò táwọn ọ̀dọ́ dìde láti gbèjà yín, àkókò tọ́lọ́run fẹ́ lo àwọn ọ̀dọ́ fún yín, ẹ̀yin ọba yìí ẹ̀ ṣetán láti kún àwọn ọ̀dọ́ lọ́wọ́, ẹ̀ ṣetán láti kún àwọn ọ̀dọ́ lọ́wọ́. Sí ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá, ṣé ẹ máa sọ pé ẹ mọ̀ sílé olóyè Sunday Igboho tí wọ́n wá ni? Ṣé ẹ máa sọ pé ẹ gbàbọ̀dè fún olóyè Sunday Igboho ni? Ẹ̀ta Abíọ́lá, ẹ̀ta Fúnṣọ́ Williams, ẹ̀ta Awólọ́wọ̀, Gbogbo kí ló dé tó yẹ pé gbogbo ògo ilẹ̀ Yorùbá lẹ́yìn ń tà? Ẹ sunkún, ẹ sun ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ ń yábọ̀ kí sẹ́nìkan o. Tí Fúlàní bá dé, kájọ máa bọ̀ kán wá pa gbogbo wa. Tí Fúlàní bá dé, kájọ máa bọ̀ kán wá pa gbogbo wa. Ọ̀rọ̀ ń yábọ̀ kí sẹ́nìkan. Ṣé bẹ́ẹ̀ lẹ wà nínú ọlá? Ẹ̀yin lẹ wà nínú ọlá, ẹ̀yin lẹ wà lórí ipò. Kólóyè Sunday Igboho ọmọ jà lórí kankan, kí Fúlàní ọjọ́ wá pa gbogbo wa. Kí Fúlàní ọjọ́ wá pa gbogbo wa. Gbogbo ẹ ẹ kí Fúlàní ọmọ ẹ fi wá gbogbo ibi tí wọ́n ti kọ lẹ́tà sọ́fà tẹ̀dọ̀ nísìn. Agbára sẹ́gbára àjọba ka ní agbára àjọba ka nípa odidi sásánù, agbára wọn ka nípa ìgẹ̀gẹ̀rún. Wọ́n ń protect ọmọ tiwọn ní northern, ní north. Gumi bẹ́ẹ̀ wọn àgbẹ̀ àwọn bandit bẹ́ẹ̀ wọn ní kankan fi ṣe wọ́n. Wọ́n ń protect ọmọ títí wọn. Wọ́n wá pe ẹ̀yin àgbààgbà lẹ̀ Yorùbá, wọ́n wá láwọn fẹ́ wá gbé ọmọ títí, àwọn fẹ́ wá tí wọ́n bá tẹ̀yìn ọ̀bá jẹ́ pé bóyá ẹ compromise pẹ̀lú wọn. Kò yẹ kẹ́ ẹ ti jáde sọ̀rọ̀ látànà tí kò yẹ ká ti rí gbogbo ẹ̀yin ọba lọ́ba, kẹ́ ẹ ti ṣèpàdé, kẹ́ ẹ ti fáríyá, kẹ́ ẹ ti fáríyá. Wọ́n á sun ààfin mọ́ yín lórí, wọ́n á sun ààfin mọ́ yín lórí, wọ́n á sun ààfin, wọ́n á sun mọ́ yín lórí. Gbogbo tí ń jí ọ̀dọ́ wọn ẹ̀ sì ní rí ìkúnlọ́wọ́ látọ̀dọ̀ ọ̀dọ́ kankan. Ọ̀dọ́ ló lè gbìjà, ọ̀dọ́ ló lè gbìjà yín. Àwa ọ̀dọ́ la lè gbìjà yín ọba. Àǹfààní mi, a gbọ́dọ̀ rí tí ọ̀dà ká má wí, a sì gbọ́dọ̀ rí tó dáa ká má tó ṣe. Ní tó bá fẹ́ bàjẹ́, àfi ká wá àtúnṣe sí ni. Ṣé n tí ó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho, bí mo ṣe já àfáà ní Gumi já àfáà o. Kéèyàn kan kọ́ máa ń sọ́ọ̀tì mi lórí tí mo ṣe o. Àfáà ní Gumi, àfáà lèmi náà. Àfáà ní Gumi. Gumi ti ń solicit fún bandit, àfáà ni. Ṣé kìí sàfáà ni? Tẹ́mi náà bá wá dìde lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ìlú mi, ẹ má insult mi, ẹ má sọ pé tí mo ṣe ọ̀dà. Bí Gumi ṣe já àfáà ní North tí ń solicit fáwọn bandit, lèmi náà já àfáà nílẹ̀ Yorùbá tí mo sì fẹ́ tọ́ da lórí ìran mi. Àfáà ní Gumi. Ṣé Gumi ọ̀mọ̀ pa àfáà ló ń kó tó máa gbẹnu àwọn bandit sọ̀rọ̀? Ṣé Gumi òwò status ẹ̀ kó tó máa gbẹnu àwọn bandit sọ̀rọ̀? Táwa náà bá wá ń sọ̀rọ̀ lórí tíran wá fẹ́, lórí táwọn èèyàn wá fẹ́, ẹ máa sọ pé ṣe bá àfáà ní wá ká má dá sí. Kí ló mú Gumi tí ń dá sí ọ̀rọ̀ bandit? Kí ló mú Gumi tí ń dá sọ̀rọ̀ bandit, tí ń solicit fún bandit, tó ní kí ìjọba máa fún bandit lówó, àwọn tí ń terrorize tán pààyàn, tí wọ́n terrorize àwọn kan náà ti mú lẹ́tà wá sí ìlú Ọ̀fàtẹ́dù láàárọ̀ yìí? Àwọn ṣe bá àwọn bandit, àwọn terrorists yẹn, àwọn kidnappers yẹn, àwọn killers, àwọn tó ti mú lẹ́tà wá sílùú Ọ̀fàtẹ́dù lọ́sùn State láàárọ̀ yìí. Gbogbo school ti dàrú, oníkálukú ti ń lọ ọmọ ọmọ rẹ̀ school, oníkálukú ti ń lọ ọmọ ọmọ rẹ̀ school. Gbogbo school kan ti da ọmọ síta. Ẹ pé Ọ̀ṣun State, kẹ́ ẹ ní ìlú Ọ̀fàtẹ̀dó lọ́sùn State, kí ní ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìlú Ọ̀fàtẹ̀dó ti dàrú, gbogbo school àtọ̀fàtẹ̀dó àtìlú Ọ̀ṣun, gbogbo school ti da ọmọ síta. Gumi ń solicit fún bandit. Àáfàá ní Gumi. Táwọn ọ̀bà wá solicit fún bandit mọ́, tá a dúró lórí ntọ́dá sọ́yẹ káwọn èèyàn tó máa bú wa. Ìlú nínú ìlú ilẹ̀ Yorùbá láwọn èèyàn ti ń bú náà, ti ń bú àwọn tó bá jẹ́ èèyàn rẹ̀ o. Ilẹ̀ Yorùbá láti rí káwọn èèyàn máa ṣe kínú wọn máa dùn pé wọ́n gbé èèyàn rẹ̀ o. Ilẹ̀ Yorùbá láti rí wọn lórí tó ṣẹlẹ̀ sọ́lọ́yè Sunday Igboho, inú àwọn kan sì tó ń dùn. Ẹ ṣẹ̀sìn ayé tọmọtọmọ. Lórí tó ṣẹlẹ̀ sọ́lọ́yè Sunday Igboho, wàhálà, inú àwọn kan sì ń dùn pé Ọlọ́run mọ àìsọ fún un tó. Ṣùgbọ́n nígbà tí ìyà yẹn bá dé, ọ̀run yábọ̀, kì í ṣe tẹnìkan. Ọ̀run yábọ̀ kán Fúlàní tẹ̀ ìyá kán tiẹ̀ yáwó lẹ̀ Yorùbá, kán pa gbogbo wa tán, kán tiẹ̀ wá pa gbogbo wa. Ká máa sunlé mọ́ àwọn ọba lọ́ba, ká máa sunlé mọ́ wọn lórí, ká máa sun ààfin mọ́ àwọn ọba lórí. Gbogbo àwọn olówó ńláńlá, ká máa sunlé wọn dànù, káwa máa wòran. Kọ́dọ̀ kankan kò sí ọ̀dọ́ kankan tí ó jà fún yín mọ́. Kò sí ọ̀dọ́ kankan tí ó jà fún yín mọ́, torí pé gbogbo ọ̀dọ́ tó ṣetán láti jà fún yín, ẹ̀ ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ẹ̀ ṣetán. Ìkànnì yín, ìkànnì yín. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìkànnì yín. Gbogbo ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá, ìkànnì yín. Ládùúrú tó ṣẹlẹ̀ sọ́lọ́ Sunday Igboho yẹ, gbogbo ẹ̀yin ọba, ẹ̀ wá rí meeting ṣe látànà, ẹ̀ rí ọ̀rọ̀ kankan sọ against, ẹ̀ rí ọ̀rọ̀ kankan sọ fún ìjọba lánàá látànà.
Àwọn IPOB, àwọn gómìnà ti ń jáde ní ìsí. Wọn àpá, wọn àfi kankan, wọn àpá kankan nù àwọn kíni ọkọ, kíni ọmọ ìtàn àrẹsì tọ́jú ọmọ wọn ní ìsí Kánò. Wọn àpá nǹkan, wọn àpè yẹn Kánò, wọn àpá Kánò, wọn àrẹsì Kánò ni, wọn àrẹsì Kánò ni. Àwọn gómìnà ní ìsí ti ń jáde. Ortom ti jáde, ó ti sọ̀rọ̀. Ortom ti sọ̀rọ̀ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Kánò, pé illegal arrest náà ṣe fún Kánò, pé nǹkan ṣe fún Kánò yẹn ọ̀dà. Àwọn ará East ti ń jáde pé nǹkan kan ò gbọ́dọ̀ sọmọ àwọn, nǹkan ṣe fún ọmọ àwọn yẹn ọ̀dà. Mélòó nínú ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá lè jáde lẹ sọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀ sólóyè Olóyè Sunday Igboho látànà? Ẹ wá dákẹ́. Ìkànnì yín, ẹ ń ṣaṣáájú dáadáa, ìkànnì yín ọ̀dájú ni, ìkànnì yín ẹ̀ ṣèyàn dáadáa. Ẹ̀yin lẹ ta ilẹ̀ Yorùbá. Tí yẹ̀yẹ́ bá dé, gbogbo wa ní ọjọ́ jẹ ẹsẹ̀ bí a tí wọ́n bá ń tàn yín, tí wọ́n ń sọ pé kẹ́ ẹ má wọ̀ọ́rì, kò sí tí ó sẹ̀yìn. Wàláhì, orí yín nìyà yóò ti bẹ̀rẹ̀. Pẹ̀lú ògo, orí yín nìyà yóò ti bẹ̀rẹ̀. Orí yín ló ti máa bẹ̀rẹ̀. Ọmọ ọlọ́mọ ó ṣáájú nítorí kíyọ̀ ọmọ bàjẹ́ ìran yín, nítorí kíyọ̀ ọmọ bàjẹ́ wá, nítorí ká lè bá bọ́ lóko ẹrú. Adúrú tó ṣẹlẹ̀ yẹn wá ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀yin ọba Yorùbá ẹ̀ wá rí mítìnì sí látànà. Ẹ̀ ṣe èèyàn dáadáa, ẹ̀ ṣẹ́ni rẹ̀. Alábòsí niyín, alábòsí niyín, ọ̀dájú abiyamọ niyín, ẹ̀ ṣàbíamọ. Ọwọ́ lè jẹ́ kanú ọmọ yín lẹ́rú eléyìí ṣẹlẹ̀ sí, ọwọ́ lè jẹ́ fámìlì yín lélẹ́yìí ṣẹlẹ̀ sí, kẹ́ ẹ má ti jáde sọ̀rọ̀. Bí mi bá tiẹ̀ lè ṣe fídíò mi mà lórí eléyìí, tọ́lá ti pè mí pé kí n má ṣe fídíò, kí n jẹ́ kí nǹkan rọrẹ̀. Tí n bá ní ṣe fídíò mi, eléyìí máa ṣe, eléyìí máa ṣe, eléyìí máa ṣe. Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé látàlẹ́ ìjẹta tó fi dànà? Ṣé ẹ pẹ́ ẹ̀mọ̀ ni? Ẹ pẹ́ ẹ̀mọ̀ sí ni? Gbogbo commissioners of police, gbogbo commissioners nílẹ̀ Yorùbá, gbogbo wọn náà mọ̀ sí, gbogbo wọn ni wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ mọ̀ sọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ̀ bá mọ̀ sí, kí ló mú má lè jáde sọ̀rọ̀ látànà? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, kí ló mú má lè jáde sọ̀rọ̀ látànà? Ọ̀run yábọ̀ kì í ṣe tẹnìkan, ọ̀run yábọ̀ kì í ṣe tẹnìkan. Àjọ ka gbogbo wa mọ́lẹ̀ ni. Fúlàní ọjọ́ kó gbogbo wa lẹ́rú ni. Àtẹ̀yìn àtọ́ba àtìjòyè, àtàfà àtọmọkéwú, àtàfà àtọmọkéwú, àtọ́ba àtìjòyè, àtònílé àtàlejò, ọ̀run yàbọ̀ kì í ṣe tẹnìkan. Fúlàní ọjọ́ ká wa mọ́lẹ̀ ni. Wọ́n á jọ ká wa mọ́, kì í sọ̀rọ̀ ẹnìkan. Wọ́n á jọ ká gbogbo wa mọ́lẹ̀ ni. Wọ́n á jọ ká wa mọ́lẹ̀ ni. Ẹ jókòó, wọ́n á máa sun ààfin mọ́ yín lórí lójú gbogbo wa báyìí, á sì máa wòran. Ṣebí torí pé wọ́n fẹ́ dáṣẹ padà sí lẹ́nu, wọ́n fẹ́ gbàgbára sí lọ́wọ́ padà. Ṣebí ló mú kí gbogbo àwọn ọ̀dọ́ dìde, àwọn ọ̀dọ́ dìde, àwọn ọ̀dọ́ dìde fún ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Wọ́n sì ń pa àwọn ọ̀dọ́ yín lójú yín. Inú yín wá dẹ̀ wá fọwọ́ lẹ́rán pé nǹkan jẹ ló yọ. Àwọn kan tiẹ̀ sọ pé àṣejù rẹ ti pọ̀ jù. Àwọn kan tiẹ̀ sọ pé ta lọ́ràn, ta lọ́ràn. Lẹ́nu tiẹ̀, lẹ́nu tiẹ̀ ló ń sọ pé ta lọ́ràn, tó ní bàbá, tó níyà, tó ń bímọ sórílẹ̀-èdè yìí. Ah, èmi ti ń ronú o, orílẹ̀-èdè kì í ṣe ibi tẹ́mi lè gbé. Tẹ́lẹ̀ mo máa ń sọ pé kò sí tó lè mú mi kúrò lórílẹ̀-èdè, gbogbo tó bá gbà lájọ fún. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, orílẹ̀-èdè kì í ṣe ibi tó ọmọlúàbí lè gbé. Orílẹ̀-èdè kì í ṣe ibi tẹ́ni Ọlọ́run lè gbé. Orílẹ̀-èdè kì í ṣe ibi táwọn ẹni rere lè gbé. Kì í ṣe ibi tí àwọn ẹni rere lè gbé. Kọ́lọ́run ọba kó gbé àánú dìde sí mi tí ń fi kúrò lórílẹ̀-èdè lọ sílùú mi, torí pé láti àná tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, ìbànújẹ́ ńlá ni pé àṣẹ àṣẹ́fù, àṣẹ mi wo ò safe, àṣọmọ wo ò safe, àṣẹ àwọn bọ̀dá wo ò safe, àṣẹ àwọn ìyá wo ò safe, àṣẹ àwọn bàbá wo ò safe. Lórílẹ̀-èdè tí olódodo ti ń kó àbámọ̀ pé kí n mo sòdodo sí peaceful rally tí ò mú wà ládàá ni. Ẹ fẹ́ lọ arrest àwọn èèyàn náà lé, ẹ sì ń pa wọ́n, ẹ sì ń pa wọ́n lóru. Irú illegal arrest wo ni wọ́n lọ sí lóru? Kí lẹ ṣe fún Gumi? Ẹ̀mí rẹ lọ ṣàṣìlẹ̀ Gumi. Gumi tí ń solicit fáwọn bandits, ẹ̀mí rẹ lọ ṣàṣìlẹ̀ rẹ̀. Ààyè yìí, orílẹ̀-èdè kì í ṣe orílẹ̀-èdè àwọn olódodo. Orílẹ̀-èdè kì í ṣe orílẹ̀-èdè àwọn ẹni rere. Orílẹ̀-èdè táwa yìí kì í ṣe orílẹ̀-èdè àwọn èèyàn dáadáa.
Àfi kọ́lọ́run Ọba ó ṣe àmọ̀nà, kó gbé àánú dìde fẹ́nì kọ̀ọ̀kan wa tó fẹ́ kúrò lórílẹ̀‐èdè yìí, káráàyè kúrò lórílẹ̀‐èdè yìí. Tẹ́lẹ̀ ni wọ́n máa sọ pé mi ń lè kúrò lórílẹ̀‐èdè yìí, mi ń lè kúrò lórílẹ̀‐èdè. Àṣenú ewu la wà. À ń sá fún bandits, à ń sá fún terrorists, à ń sá fún kidnappers, à ń sá fún herdsmen. Àsáwọn tá a ṣe bóyá àwọn ni wọ́n gba ẹ̀mí wa là lọ́wọ́ àwọn èèyàn yìí. Àsáwọn gangan náà ń pa wá.
Ẹ̀wù country táwọn ọmọ wọn wà táwọn bá ṣọ́ra ń bẹ̀.
Àsáwọn gangan ni wọ́n ń pa wá.
Ọmọ wọn tán lọ outside country.
Ẹ lọ, ẹ fẹ́ lọ arrest èèyàn náà lé, ẹ sì ń yìnbọn, ẹ sì yìnbọn, ẹ sì pè èèyàn méjì lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ni ìyàtọ̀ láàrin bandit àtàwọn tó lọ pààyàn náà lé, àtàwọn tó láwọn fẹ́ arrest tí wọ́n lọ pààyàn náà lé? Kí ni ìyàtọ̀ láàrin wọn àti bandit àti kidnapper àti terrorist? Ẹ sọ yàtọ̀. Kí ni ìyàtọ̀ láàrin ẹni tó lóun fẹ́ lọ arrest, tẹ́ ẹ pera ayé ní pé ẹ̀yin ni ẹ̀yin lẹ́ẹ̀ máa protect life? Ẹ sọ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa protect life wa àti property wa. Kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ ayé di killer? Kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ ayé di terrorist? Ìwà tí àwọn bandits wù làwọn tó lọ ká olóyè Sunday Igboho mọ́lẹ̀, ìwà yẹn náà wù. Kí ló mú àtàtọ̀ pé a fẹ́ lọ? Torí ṣebí torí pé bandits ń pa wá ni? Ṣebí torí pé terrorist ń pa wá ni? Ṣebí torí pé kidnapper ń pa wá ni? Reason nìyẹn tí Yorùbá fi náà sọ pé a fẹ́ dá dúró, àwọn herdsmen òjì àgbádùn. Ẹ̀yin á máa gbélé ẹni kọ́fọ̀rùn rọ. Ẹ̀yin tẹ́ ẹ wá lẹ́ẹ̀mọ́ protect wa, ẹ tó wá fẹ́ wá arrest èèyàn pé bóyá ẹ suspect ẹ̀yin tẹ́ ẹ suspect, tẹ́ ẹ wá yìnbọn pé èèyàn méjì ń bẹ. Kí ni ìyàtọ̀ láàrin wọn àti terrorist? We are no longer safe in this country. Our properties are no longer safe in this country. Ẹ wọ́n bá ṣe bà dúkìá jẹ́, àwọn expensive cars. Ẹ wọ́n bá ṣe bà dúkìá jẹ́, expensive cars. Wọ́n kówó, wọ́n kó dúkìá, wọ́n tún wá bà properties jẹ́. Ṣé bí arrest náà láwọn fẹ́ ṣe? Kí ni reason tó fi bà property jẹ́? Ṣé ẹ rí pé kò sí yàtọ̀ láàrin wọn àti terrorist? Àwọn tí wọ́n lọ arrest èèyàn, kò sí yàtọ̀ láàrin wọn àti terrorist. Èmi ò sọ pé kẹ́ ẹ má gbé mi. Tẹ́ ẹ bá ṣe tí àti gbé mi, ẹ tètè máa bọ̀. Wèrè ń bẹ lára yín. Kò sí yàtọ̀ láàrin wọn àti terrorist. Ẹ̀ẹ̀kan lè yàn kú, èyí ò ní kú lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n ajá ò ní gbó kéyìn ọyọ, ajá kan ò ní gbó kí eyín rẹ̀ ọyọ. Country kì í ṣe country tí ẹni eré lè gbé, kì í ṣe country tí àwọn èèyàn dáadáa lè gbé, kì í ṣe country tí àwọn ẹni Ọlọ́run lè gbé, tí ẹ rí òdodo tẹ́ ẹ ní lè sọ, tẹ́ ẹ gbọ́ nǹkan, tẹ́ ẹ ṣe bí ẹni tẹ́ ẹ pẹ́ ẹ gbọ́. Ṣèlú nìyẹn? Tẹ́ ẹ rí tó dáa fún ìlú àti fún àwọn èèyàn aráàlú tẹ́ ẹ ní lè sọ, ṣèlú nìyẹn? Ṣèlú nìyẹn? A kọ̀mọ̀ sí aṣáájú rẹ nílẹ̀ Yorùbá o, kọ̀mọ̀ sí aṣáájú dáadáa nílẹ̀ Yorùbá o. Adúrú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, adúrú tó ṣẹlẹ̀ yẹn ó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Adúrú nǹkan tó bá yẹn ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin lọ́balọ́ba ẹ sì káwọ́ gbéra. Ìkà ni yín o, ẹ mà dájú o, ẹ mà dájú o, ẹ mà dájú, ìkà mà ni yín o. Ọmọ ọlọ́mọ tí ń wá ọjọ́, tí ń wá ọjọ́ ọ̀la rere, ṣé yà ní ń jẹ ni? Ṣébi ní ń pa ni? Sọfẹ́ jẹ governor ni? Sọfẹ́ jẹ senator ni? Ìkà mà ni yín o, ọ̀dájú mà ni yín o, ọ̀dájú mà ni yín o. Gbogbo yín wá káwọ́ lọ́wọ́, ẹgbẹ́sẹ̀ lẹ́sẹ̀ láti àná. Ẹ lè ṣe ìpàdé kẹ́ ẹ foríkorí kí gbogbo yín ó sọ̀rọ̀ síta pé ń tẹ́ ẹ ṣe yìí àfẹ́. Ẹ sọ̀rọ̀ síta, ẹ wá dákẹ́ kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ wá ń wora yín lójú látànà. Ṣé ọ̀rọ̀ yìí náà ó sì lọ bẹ́ẹ̀? Wọ́n á sì pa àwọn ọmọ yẹn náà bẹ́ẹ̀, wọ́n á sì bà dúkìá olóyè Sunday Igboho, wọ́n á bàjẹ́ bẹ́ẹ̀. Pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, wọ́n ṣe sunlé rẹ̀ ní òní nìyẹn o. Last year tọmọ yìí tí Sunday Igboho bẹ̀rẹ̀ struggle, wọ́n ṣe sunlé rẹ̀ nìyẹn o. Wọ́n tún wá bà gbogbo property rẹ̀ jẹ́ lọ́tẹ̀ yìí. Ah, ẹ mà lójú tì o. Ẹ wá sọra ayé dẹrú pátápátá. Wàláì, tẹ́ ẹ bá fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ sì ẹrú kàn yín. Kò sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ṣe, ẹ sì ẹrú, àrọmọdọ́mọ yóò ṣẹrú, torí pé ẹ ti jẹ́ kó yí àwọn Fúlàní pé ẹrú nìyín. Tẹ́ ẹ bá fi sọ nǹkan kan, tẹ́ ẹ wùwà ọjọ́, Ikú tẹ́ padà kú tẹ́ ń sá fún, ikú tẹ́ padà kú, ikú tí ọ̀pá yín tẹ́ ń sá fún, ẹ mọ iye ọjọ́ orí yín ni sẹ́yìn lọ́yẹ kẹ́ ẹ mọ àwa ìlọ́yẹ ká máa sá fún kú, torí ọmọ làwa jẹ́ fún yín. Táwa bá kú lójú yín, ìbànújẹ́ ló jẹ́ fún yín, ìbànújẹ́ ni fún ẹ̀yin bàbá yìí. Tá a bá kú mọ́ yín lójú, táyìn bá kú lórí orílẹ̀-èdè yìí, kì í sí ìbànújẹ́ fáwa. Ká tó bùrù, àwa tún sọ pé kẹ́ ẹ wá kú fún wa mọ́. Àwọn ọ̀dọ́ wá dìde bí àwọn ṣetán láti kú lórí orílẹ̀-èdè yìí. Ẹ tún wá ń gbàbọ̀dè, ẹ tún wá ya alábọ̀dè, ẹ tún wá ń ṣe, ẹ tún wá ń hùwà ìmoore sí àwọn tí wọ́n fẹ́ liberate yín kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Ah! Tẹ́ ẹ̀ bá fi sọ̀rọ̀, tọ́rọ̀ ìbá fi lọ bẹ́ẹ̀, kò sẹ́ni tó ní kí ilẹ̀ kí yóò bọ̀ mọ́ sẹ́rúkú. Bó ṣe rí nìyẹn o. Tọ́rọ̀ ìbá fi lọ bẹ́ẹ̀, ìran Yorùbá kò sí á padà sẹ́rúkú ni. Ló jẹ́ kí n máa àtàná mo ti ń ronú pé ọ̀nà wo ló lè jẹ́ ọ̀nà àbáyọ fún mi tí ń fi kúrò lórílẹ̀‐èdè, kódà kó jẹ́ pé Ghana lásán ní lọ́ọ́ máa gbé. Tí ń fi kúrò ní orílẹ̀-èdè yìí, torí pé tọ́rọ̀ ìbá fi die down, tá a rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n sọ̀rọ̀, ó túmọ̀ sí pé gbogbo tí ń jẹ́ ìran àtọmọ tábà máa bí, ẹrú náà máa ṣe. Ó túmọ̀ sí pé ẹrú náà máa ṣe. Èmi ọ̀bẹ nìkan kankan sọ̀rọ̀ o. Tó bá wù yẹn sọ̀rọ̀, ọ̀rọ̀ ń yabọ̀, kì í ṣe tẹnìkan. Tó bá wù yẹn sọ̀rọ̀, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ sọ fún ìrandíran yín, ẹ sọ fún àwọn ọmọ yín. Èmi ọ̀bẹ yín kẹ́ ẹ sọ̀rọ̀ o, ṣùgbọ́n implication tó ṣẹlẹ̀ yìí, gbogbo ọmọ Yorùbá ní òforíko pé àṣẹ àṣà kan máa jánu lásán ni, àṣì ò sí nǹkan kan fún wa. Àṣà àwọn aṣáájú wọn a máa bá a ṣe máa mú wọn, tá a bá pàkánù àwọn ọmọ wọn àtò bẹ́ẹ̀ kan sọ̀rọ̀. Sí ọ̀wá rí bẹ́ẹ̀? Sí ò rí bẹ́ẹ̀? Àwọn àsán ojo, àwọn àsán ojo, àwọn àsán ojo, àwọn tán lè jà fún yín, tán lè jà fẹ́tọ̀ yín, wọ́n ń pa wọ́n lójú yín, inú yín wá dùn, ẹ̀ka wọn gbéra. 2023 yóò bá wa láyé, election ó bá wa láyé. Tinubu wọlé kò wọlé o, tí Tinubu bá wọlé, ẹ máa wo tí ó ṣẹlẹ̀. Tí ó bá tún wọlé, ẹ̀yin ẹ máa wo tí ó ṣẹlẹ̀. Ẹ lọ kọ ọjọ́ òní lẹ̀, ọjọ́ ẹkún ni ó padà jẹ́ fún gbogbo tí ń jẹ́ ìrandíran Yorùbá tí wọ́n bá fi ja ìjà yìí, tí wọ́n bá fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan ṣẹlẹ̀ lórí olóyè Sunday Igboho. Ọjọ́ ẹkún ni ó máa jẹ́ fún gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá àti ìrandíran ilẹ̀ Yorùbá tí gbogbo tí ń jẹ́ ìran Yorùbá ò bá fi dìde lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tí wọ́n á sì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tí wọ́n á sì jà lórí ẹ̀tọ́ ní tí ń ṣẹlẹ̀ yìí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣe wá káyàn mọ́lé lóru, túnlé tẹ́ kàn pa ọmọ wa lóru, tẹ́ wá káwọn ọmọ wa lé, ẹ wá káwọn ọmọ wa mọ́lé lóru. Kí dédé tẹ́ ẹ̀kọ́ san wá tí sẹ́ẹ̀rẹ̀ kan bá ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ fẹ́ ṣe, tí kìí ṣe pé sẹ́ẹ̀bù lẹ wá ṣe. Wọ́n ti mú lẹ́tà wá o, àwọn ti mú lẹ́tà wá, àwọn Fúlàní ti mú lẹ́tà wá sí ìlú Ọ̀fàtẹ̀dó. Wọ́n láwọn ń bọ̀, wọ́n ti kọ lẹ́tà wá. Wọ́n lọ́mọ ti ń lọ ọmọ skul, gbogbo òbí, àwọn tíṣà gan ti da àwọn students síta pé kó kálukú ọmọ lọlé. Wọ́n ti wá ju lẹ́tà sínú skul. Àwọn Fúlàní láwọn ń bọ̀, láwọn ń bọ̀, bá sì máa wọlé tọ̀ wá nù. Ọ̀rọ̀ ń yabọ̀, kì í ṣe tẹnìkan.
Nígbà tán bá fẹ́ pa bàbá, tán bá fẹ́ pa bàbá, nígbà tán bá fi pa gbogbo bàbá wa tán, tán bá fi pa gbogbo àwọn ìyá wa tán nulẹ̀, gbogbo wa ó máa ń tọ́kàn lọ́rọ̀ wa àti ìmọ̀ ń tọ́kàn. Ṣebí gbogbo ń tà sọ, ṣebí kọ̀ọ̀kan yín, ṣebí kọ̀ọ̀kan yín, ó fẹ́ kan gbogbo wa, a tó kan gbogbo wa. A ti mú lẹ́tà wá sílùú Ọ̀fàtẹ̀dó lọ́sùn State. Àwọn Fúlàní ti mú lẹ́tà wá sílùú Ọ̀fàtẹ̀dó lọ́sùn State páwọn ń bọ̀. Wọ́n kọ lẹ́tà páwọn ń bọ̀. Ọ̀rọ̀ ń yabọ̀ kí ṣe tẹ́nikẹ́ ká máa bọ̀, ká wá máa pa gbogbo wa. Ó tiẹ̀ dá báyẹn, ká wá pa gbogbo wa, ká tiẹ̀ palẹ̀ Yorùbá run. Torí àwọn bàbá yìí wọn àdúró dúró ká má palẹ̀ Yorùbá run o. Àwa tí a bá ta bá níbi rè kíkọ́ àwọn ètè máa bí tí ó gbà lọ o. Bó ṣe rí nìyẹn o. Àwọn bàbá tí àwọn ọ̀dọ́ ṣetán láti béèrè ẹ̀tọ́ àrọmọdọ́mọ wọn fún wọn, wọn à ṣetán láti fọwọ́sowọ́pọ̀ o. Wọn à ṣetán láti fọwọ́sowọ́pọ̀. Àwọn bàbá tẹ́ ẹ fẹ́ jà fún, tẹ́ ń bá wọn béèrè ẹ̀tọ́ wọn, tẹ́ ẹ̀ ní wọn nìkan mú nǹkan kan wá o. Wọn à béèrè owó lọ́wọ́ wọn, à béèrè kankan lọ́wọ́ wọn o. Wọn à béèrè owó, wọn à béèrè kankan lọ́wọ́ ẹnìkankan wọn o. Wọn à béèrè kankan lọ́wọ́ wọn o. Náà bàbá yìí o, náà bàbá yìí o, àníṣe wọn táwọn Fúlàní yẹn bá dé, wọ́n á máa sun ààfin má ọba mi lórí, àwọn ọ̀dọ́ òsì máa wòran, wọn à ní dá sí. Tí wọ́n bá dé, wọ́n á máa sun ààfin má ọ̀pọ̀lọpọ̀ ọba lórí, àwọn ọ̀dọ́ ò sì ní dá sí. Àwọn ọ̀dọ́ ò sì ní dá sí. Ṣé bí ẹ wò lu, ẹ wo tó ṣẹlẹ̀ lu gàngàn, ẹ wo bọ́n ṣe sun ààfin mọ́ ọba lórí, wọ́n fẹ̀yìn pọn ọba jáde ni. Sẹ́rù yẹn ló yẹ kó máa ṣẹlẹ̀? Sọyà kí ni ó ṣẹlẹ̀ káwọn àtọ́rìn wá kákan wọnú òlu, káwọn lọ́ọ́ máa sun ọ̀fà mọ́, káwọn lọ́ọ́ máa sun ààfin mọ́ ọba aládé lórí. Ẹ wo bó ṣe ṣẹlẹ̀ nílùú gàngàn, ẹ wo bó ṣe sun ààfin tó tó sun ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu òlu àwọn ará àta nílẹ̀ Yorùbá. Ìlú kan yóò kan gbogbo òlu, yóò kan gbogbo wa. Gbogbo ẹni tó bá jẹ́ ní eré nìkan, Ọlọ́run ní jẹ́ kó kàn wọ́n pẹ̀lú ògo Ọlọ́run. Yóò wọlá àlùkùránì, yóò wọlá dédé àsìkò yìí. Gbogbo ẹni tó bá jẹ́ ní eré, gbogbo ẹni tó bá lè jẹ́ ní eré, Ọlọ́run ní jẹ́ kí aburú náà kàn wọ́n. Ṣùgbọ́n mo fẹ́ kó dá lójú pé ọ̀run yàbọ̀ kì í ṣe tẹnìkan. Ọ̀run yàbọ̀ kì í ṣe tẹnìkan. Tí wọ́n bá ń sọ fún yín pé kẹ́ ẹ support, kẹ́ ẹ support, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ yín tó ń jẹ́ ọ̀dọ́ tí wọ́n fẹ́ ọjọ́ ọ̀la dáadáa fúnlẹ̀ Yorùbá àti fórílẹ̀-èdè yìí. Ẹni rọ́, ẹni rọ́, ọ̀run yàbọ̀ kì í ṣe tẹnìkan, yóò jọ kàn wá ni. Ẹ̀yin lẹ wà nípò ọlá, ẹ̀yin lẹ wà nípò ọba. Nígbà tí ọba tọ́ba yín bá ń dẹrú, tá ń sun ọlá ẹlòmíì lójú rẹ̀, gbogbo àwọn tí wọ́n lè àwọn ọ̀dọ́ tẹ́ ẹ lè rí lò ní wọ́n ti ń pa lójú yín yìí. Àwọn ọ̀dọ́ tẹ́ ẹ lè rí lò. Èmi ò ní wáàsí kan, wáàsí tèmi ó ṣe ni mo ti ń ṣe fún gbogbo yín yìí. Àtọba àlú, àtìjọyè ìlú, àtọlówó ìlú, àtọlọ́lá àlú, wáàsí tèmi ó ṣe ni mo ti ń ṣe fún gbogbo yín yìí. Ìjọ sọ wa yẹ kó rí báyìí bí? Sọ yẹ kó rí báyìí bí? Àáfàá ni Gumi. Bí Gumi ṣe já àáfàá, lèmi náà já àáfàá. Gumi ń solicit fáwọn bandits, èmi ò solicit fáwọn bandits. Èmi ń solicit fún àwọn ẹni rere tí wọ́n jẹ́ ọmọ fún wa nílẹ̀ Yorùbá ni. Bandits ni Gumi ń solicit fún. Kọ́lọ́run ọba kọ́ dá kan kọ́ ọlá dédé àsìkò yìí, ọ̀nà àbáyọ tèmi ó fi kúrò lórílẹ̀‐èdè yìí, orílẹ̀‐èdè yìí sórílẹ̀‐èdè tẹ́lẹ̀ eré lè gbé. Kọ́lọ́run ọba ó sì fún mi, kó sì fẹ́ nìkọ̀ọ̀kan wa tí ń wò mí. Àbí tí ìyípadà tó bá ṣẹlẹ̀ lèèyàn tó lè gbé orí, ṣùgbọ́n pẹ̀lú tí ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, tí ẹni eré fẹ́ máa kú sípò kà, tí àwọn tí wọ́n sì pera wọn ní aṣáájú nílẹ̀ Yorùbá wọ́n sì fọwọ́ lẹ́rán, á sọ nǹkan kan, ó túmọ̀ sí pé wọ́n jọ mọ̀ sí ni, wọ́n jọ mọ̀ sí ni. Tí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ wá dúró dúkìá tán bàjẹ́, ẹ fẹ́ arrest àwọn èèyàn, ẹ kọ́kọ́ pa méjì nínú wọn, ẹ kó àwọn yòókù lọ sí Àbújá.
Ṣé gbèsè ayé leléyìí? Ṣé gbèsè ayé leléyìí? Mi ń dírì mo pé máa kú orílẹ̀-èdè rí láyé, mi ní lọ́kàn rí, wọ́n máa ń fi ń lọ̀ mí, mo máa ń sọ pé mi ń lè kúrò láéláé. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, mo ń kírun lánàá, mo kírun lánàá, ìrun rákà mẹ́rin ìṣáyì, mo sì kí rákà mẹ́ta, mo sì rún kí níbi mo ti ń ronú pẹ̀lú tó ṣẹlẹ̀ lé lóru àná mọ́jú àná mọ́jú àná. Ìrun rákà mẹ́rin, ìrun ìṣáyì lánàá, mo sì kí mẹ́ta, mo bá sálámà. Àwọn jàmáà ti bẹ̀lẹ̀ yẹn pé àgbẹ̀ subhanallah subhanallah, àfa ìrun wa ò tí ì pé. Níbi tí mo ti ń ronú pé à ń sá fún bandit, à ń sá fún terrorist, à ń sá fún kidnapper, à ń sá fún herdsmen, àwọn tá a tó sọ pé tá a tó kó ìgbésí ayé wa lé lọ́wọ́ pé wọ́n á protect life wa àti property wa, àwọn náà tó ń ká wa mẹ́ta tó ń pa wá yìí. Ibo wa la fẹ́ sá lọ? Ta la fẹ́ sọ lọ sábà? Wàláyì, mo jẹ́wọ́ wájú Ọlọ́run, kọ́ ló ń ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún mi. Ìtí mò ń rò lórí ìrun nìyẹn. Ta la fẹ́ lọ sábà? Ta la fẹ́ lọ sábà? Nnamdi Kanu tí wọ́n gbé, àwọn gómìnà nílẹ̀ Yíbò wọ́n ti ẹ̀dá kan, àwọn oní triangle face, àwọn èèyàn Nnamdi Kanu wọ́n ti ń jáde, àwọn governors
Wọ́n fẹ́ flag yín nìyẹn.
Àwọn governors wọ́n ti ń jáde sọ̀rọ̀ nílẹ̀ Yíbò pé Nnamdi Kanu kan ti bá wọn gbé ọmọ àwọn lẹ̀, pé illegal arrest náà ti fọ́mọ àwọn àti ìrìnyẹn kankan sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá lórí tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Ah, ṣé bẹ́ẹ̀ làwọn èèyàn yẹ alájẹbánu ni? Wọ́n ná nínú owó, kò lè yà wá lẹ́nu. Wọ́n ná nínú owó Abíọ́lá kan tó ta Abíọ́lá. Kò sólówó nílẹ̀ Yorùbá, kò sọlọ́lá nílẹ̀ Yorùbá, kò sí ọba nílẹ̀ Yorùbá tí ó jẹ́ nínú owó Abíọ́lá. Síbẹ̀síbẹ̀ wọ́n padà da Abíọ́lá náà ni. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho lè yà wá lẹ́nu, ṣùgbọ́n ṣe bí yóò ti sàn lára ọmọ àjẹ́ wọn ni, àṣẹ bí yóò ti sàn lára ọmọ àjẹ́ wọn ni.
Bẹ̀rù títí títí tó bá yẹ.
Látànà látànà, gbogbo ẹ̀yin lọ́balọ́ba ẹ̀ lè foríkorí.
Lọ bá lẹ́ àná.
Mo tó ń tún sọ tẹ́, àwọn bandits yóò ya wọ̀lú, wọ́n ya wọ̀lú, wọ́n máa pa gbogbo èèyàn, kódà wọ́n máa sun ààfin mọ́ ọba lórí, torí pé ẹ ti jẹ́ kó yé àwa ọmọ yẹn, ẹ ti jẹ́ kó yé gbogbo ọ̀dọ́ pé nta iṣẹ́ tá à ń jẹ́ yẹn o, ẹ̀yin kọ́ lẹ rán wa. Ìjọ tí bandit náà bá wá ya wọ̀lú, tí terrorist bá ya wọ̀lú, wọ́n á máa sun ààfin mọ́ yín lórí. Ọ̀dọ́ kankan ò ní dá sí, ọ̀dọ́ kankan ò ní dìde, kódà ẹ̀ ní rí kan lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run, torí pé àwọn tó yẹ kọ́lọ́run ọba ó lò fún yín, ẹ ti ta wọ́n nù, ẹ ti ta wọ́n nù. Àwọn tó yẹ kó jẹ́ olùgbìyà, torí wèrè ta láti máa ní wèrè lè, torí wèrè ta láti ní wèrè lé. Ìjọ tí wèrè ta, ìjọ tó bá wá fi tó bá wá dá wàhálà lẹ̀ nínú òlú, wèrè lé ni ó kojú rẹ̀. Ẹ sọ ẹ ti ń jẹ́ kó yé gbogbo àgbáyé pé àwọn ọmọ yín o nílẹ̀ Yorùbá o, wọn yìí sọ ọmọ gidi. Àwọn ọmọ yín nílẹ̀ Yorùbá o, nǹkan ṣe ẹ̀ fọwọ́ sí. Àwọn ọmọ yín nílẹ̀ Yorùbá o, ẹ̀ fara mọ́ nǹkan pèpè sí. Ṣùgbọ́n ojú ọ̀nà tẹ́ ẹ ṣe bí ojú ọ̀nà ní tẹ́ ẹ wà yẹn, ojú yín fẹ́ẹ́ já o. Ẹ̀yin ẹ lọ kọ́lẹ̀, àwọn máa wọlé wá máa pa yín, ẹ sì máa kémùrora. Ìjọba ò ní dá yín lóhùn. Àwọn ọ̀dọ́ tó yẹ kẹ́ ẹ rí lò, wàláhì wọn ò ní dá yín lóhùn, torí pé ojú gbogbo ọ̀dọ́ ọ̀fọ́ pé nígbà tábíọ́lá tí tábíọ́lá dé, ta ló dìde sí? Nígbà tí ti Fúnṣọ́ Williams, ta ló dìde sí? Tí Sunday Igboho náà ló tó dé yìí, wọ́n ba dúkìá ẹ̀mí rẹ̀ náà lé wà. Tó bá fẹ́ arrest èèyàn, ṣé ẹwà dúró ọta, ẹwà dúró bàtà yẹn ń bẹ̀ yẹn? Tó bá fẹ́ arrest èèyàn, ṣé bí ìjọba tó bá dáa, ṣé bí ṣe ìjọba democracy, ṣé bí ó ṣe arrest èèyàn nìyẹn? Ìjọba ológun gan ò lè arrest èèyàn, má ṣe lọ arrest èèyàn yẹn. Ìjọba ológun kò lè arrest èèyàn ní ọ̀nà tí wọ́n gbà láti lọ arrest èèyàn. Kí wàá ní ìyàtọ̀ láàrin ìjọba eléyà àti ìjọba ológun? Mo lè má ṣe fídíò mi mọ́ o, kì í ṣe tikú, kì í ṣe dàtànù o. Ikú kan kò lé mi pa, àrùn kan ò ní mí ṣe mí ní dẹni àwátì láwùjọ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Yóò wọlá pé yóò wọlá bínú mi ṣe rí lórí ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba yóò fi dá mi lẹ́jọ́, yóò sì fi dá mi láre, yóò sì fi gbé mi ga, yóò fi gbé mi borí ọ̀tá ni. Ṣùgbọ́n tá a bá ròótọ́ níbi tó yẹ ká gbé ká, a gbọ́dọ̀ gbé ká bẹ̀.
Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bá ń sòótọ́ ọ̀rọ̀. Ẹ ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín láṣáájú, ẹ ṣe dáadáa. Ikú tí ń pa gbogbo àwọn ọmọ yín, ẹ̀ ń mọ̀ sí ìdùnnú yín ni. Àwọn ọmọ yín tójú yín kú, àwọn ògo ilẹ̀ Yorùbá ń tójú yín kú, ẹ sì fọwọ́ lẹ́rán. Ẹ sì ń pera yín lọ́ba lórí ilẹ̀ Yorùbá, ẹ ń pera yín lọ́ṣáájú lórí ilẹ̀ Yorùbá, ẹ ń pera yín lọ́ba lórí ìlú táwọn ọmọ yín ti ń kú. Sọba nìyín, ẹ bira yín léèrè, sọba nìyín àbíkà nìyín?
Á fún wọn time gan tí wọ́n bá sọ̀rọ̀ títí gbà láwọn dákọ̀ wọn.
Sọba nìyín àbíkà nìyín?
Tí wọ́n bá sọ̀rọ̀ á mọ̀.
Àwọn èèyàn ò lè sùn látànà, àwọn tí kì í sọba nìyẹn o. Ẹni tí ó ṣe ọba lórí ìlú, ó gbọ́dọ̀ jẹ́ abiyamọ, ó gbọ́dọ̀ jẹ́ aláàánú, ó gbọ́dọ̀ jẹ́ ní ire tí ó mọ, tí ó jẹ́ pé ntọ́ bá fẹ́ lórí ara ẹ̀, lórí àwọn ọmọ rẹ̀, òun náà ni ó máa fẹ́ lórí ẹnì kejì.
Aláàánú.
Pẹ̀lú tó wá ṣẹlẹ̀ yìí, sọ́ba nìyín àbí kà nìyín? Sẹ́ni re ní sálàánú ní abẹnẹbú ni? Ẹ jọ́ọ̀jì ara yín.
Ẹnu àná tí wọ́n bá ní wọ́n
Tó bá jẹ́ pé ọmọ yín lélẹ́yìí ṣẹlẹ̀ sí,
tí wọ́n bá ní wọ́n wá gbowó l'Àbújá.
Kí ni ó ṣẹlẹ̀? Kí bò ní ipò wo lẹ máa wọ̀? Ipò wo lẹ máa wà?
Wọ́n bá wá kàbó.
Èèyàn kan ló bí Sunday Igboho. Àwọn tí wọ́n pa yẹn, èèyàn kan ló bí wọn. Bàbá àwọn kan ní, àwọn náà bímọ, wọ́n níyàwó, wọ́n lọ́mọ, wọ́n lẹ́bí.
Ṣẹ̀dá wa ó dà fún ẹ.
Orí kọ̀ọ̀kan, ẹ̀mí kọ̀ọ̀kan tí wọ́n pa, orí àwọn ọmọ ọlọ́mọ yóò bí o, ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ yóò bí o. Àbí tó bá jẹ́ pé kì í ṣe ìran Yorùbá ni wọ́n ń jà fún lókù, àbí tó bá jẹ́ pé kì í ṣe pé wọ́n ṣetán láti defend ilẹ̀ Yorùbá lórí terrorism, lórí bandit, lórí ìyà tí ń jẹlẹ̀ Yorùbá lókù, ẹ̀jẹ̀ wọn bí, omi ara wọn bí, ẹlẹ́dàá wọn bí. Ẹ wá gbọ́wọ́ lọ́wọ́ lẹ́tà náà tó ti wá submit sí Ọ̀fàtẹ́dọ̀, àbí ṣe lẹ́tà náà wá submit sí Ọ̀fàtẹ́dọ̀? Àwọn Fúlàní wá submit lẹ́tà sínú school nílùú Ọ̀fàtẹ́dọ̀ lọ́sùn State pé àwọn ń bọ̀, àwọn ń bọ̀.
Tí wọ́n bá wá àwọn ọba agbègbè dáràn.
Kan ya ọmọ kan tètè máa bọ̀. Èmi ò gbàdúrà kan máa wá, mò ń gbàdúrà kan tètè máa bọ̀. Àwọn àkúnṣẹ̀ṣẹ̀ máa wá, àwọn àṣẹ̀ṣẹ̀ máa pa wá. Gbogbo àwọn ọba wọn sì fara mọ́ kán máa pa wá.
Àwọn robbers ló wá ńlá.
Wọ́n àṣẹ̀ṣẹ̀ àwọn robbers náà wá ní last week, wọ́n kọ lẹ́tà báwọn ń bọ̀ sílùú Ọ̀fàtẹ̀dọ̀, wọ́n sì wá. Kò sí nǹkan kan tá a rí ṣe sí ààrọ̀ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wa, àfi kán mú àwọn ẹni rere, kán mú àwọn olóòótọ́ ìlú. Àwọn sọ́jà wa, àfi kán pa olóòótọ́ ìlú, kán pa àwọn ẹni rere. Àwọn robbers, wọ́n kọ lẹ́tà páwọn ń bọ̀ sílùú Ọ̀fàtẹ̀dọ̀ ní last week, wọ́n sì wá. Àárín nǹkan kan ṣe sí.
Wọ́n sì operate.
Wọ́n operate successfully, wọ́n lọ successfully. Ọ̀sẹ̀ yìí, àwọn Fúlàní náà ti kọ lẹ́tà páwọn ń bọ̀ nílùú Ọ̀fàtẹ̀dọ̀ lọ́sùn State. Wọ́n kọ lẹ́tà páwọn ń bọ̀. Àwọn ọlọ́mọ ti lọ ọmọ school báyìí. Wọ́n ti da gbogbo àwọn teachers, wọ́n ti da àwọn ọmọ school sílé. Ọjọ́ mélòó láti yẹn dà sáà ọmọ school ò ní lọ school láàrin ọ̀sẹ̀ yìí mọ́, wọn ò ní lọ school lọ́dún yìí mọ́. Ẹ lé gbogbo àwọn ọmọ pé ká máa lọ lé o, àwọn Fúlàní ti mú lẹ́tà wá o. Ṣé gbogbo ò ní jáde mọ́? Táwọn ọmọ ọba lọ sí school, sáà ní lọ ká wọn mọ́lé?
Ṣé information tí kan governor la?
Ṣé wọn ní lọ ká wọn mọ́lé? Wọn ní wàá máa ká wọn mọ́lé. Wọ́n ti ń lé wa kú òlóko. Gbogbo àwọn ará oko ti sáwálé, àtijọ́ wà nínú ilé báyìí, àtijọ́ wà nínú ìlú. Wọ́n á tó kú òlóko, wọ́n á wà máa ká wa mọ́lé. Sẹ́mi nìkan náà wà ká mọ́lé ni? Ṣé Sunday Igboho nìkan náà wà ká mọ́lé ni? Àtọ́ba àtìjòyè àjọ wa ká wa mọ́lé ni, àjọ máa sunlé wa ni, àjọ máa sùn lú wa ni, àjọ máa sùn ààfin mọ́ wa ní ààfin ọba wa, máa sùn lójú wa, máa wòran. Torí ẹ jẹ́ kó yé wa pé a kì í sọ ọmọ yín. Ẹ jẹ́ kó yé wa pé a ní ipa kankan, a ní contribution kankan tá a lè make lórí ìlú yìí, lórí ilẹ̀ Yorùbá.
Bàbá mú tán iṣẹ́.
Ẹ ti jẹ́ kó hàn gedegbe. À ń sọ eléyìí, à ń sọ eléyìí kó lè jẹ́ ẹ̀rí fún gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa pé àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá á gbìyànjú títí wa o. Olóyè Sunday Igboho ó gbìyànjú títí ẹ o. Àwọn dẹ̀dẹ̀rìn òpònú kan sọ pé kí ló dé tí ò jáde sí wọn. Dẹ̀dẹ̀rìn àwọn èèyàn bíi 500 wọ́n lọ kéèyàn kan mọ́lé, ẹni kọjá màjà mọ́sálà màkè bó ṣe sí yẹn lọ́dà. Ọmọ ọdún tí wọ́n gbé dání, Ọmọ odó tí wọ́n gbé dání, torí táná ti gbé dání pé tí nǹkan ọ̀bá ràn, tóògùn ọ̀bá ràn, á fọ ọmọ odó mọ́ lórí. Táná máa fọ ọmọ odó mọ́ lórí tí ó yè. Àwọn tí wọ́n wá kì í ṣe tìbọn, kì í ṣe ìbọn nìkan náà kó wà, tóògùn tóògùn náà wà. Àwọn tí wọ́n wá, kódà gbọ́ pé obìnrin ló lìdí wọn wá, tóògùn tóògùn náà wá, tóògùn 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 tóògùn. Àwọn èèyàn bíi more than 200 people wọ́n lọ kẹ́yìn kan mọ́lẹ̀ lóru lóru
Without notice.
Tí ò sì múra rẹ̀ lẹ́tẹ̀lẹ̀. Ẹni tí ń ṣe peaceful rally, tí ó bá tèèyàn jẹ́, tí ó sọ pé wọ́n jagun, tí ò declare war against government, kí ni irú ogun wo ló fẹ́ máa múra lẹ̀ nígbà tí ṣe pé Nàìjíríà àti ìlú mi ń jà kọ́ lọ jagun Boko Haram, wọ́n ń ṣe peaceful protest? Kí ló fẹ́ máa múra? Téèyàn bá ṣe nǹkan ìfùfù, kí ló fẹ́ máa fura sí? Kò bá nǹkan jẹ́, kò pa sọ́jà, kò pọ̀ ọlọ́pàá, kò bọ́ ọlọ́pàá jà, kò bá sọ́jà jà, kò bá jọba jà. Ó ń béèrè ẹ̀tọ́ rẹ̀ ni, ó ń béèrè ògo àti ẹ̀tọ́ gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá ni. Kí wàá ní kí ni tí kí ló fẹ́ máa múra ogun àti wàhálà lẹ́sìn? Àwọn kan wá pé ó yẹ kó jáde sí wọn, ṣe bó lòun lágbára ni? Dẹ̀dẹ̀rẹ̀ ni ọ́. Tí wọ́n bá lágbára, téèyàn bíi 200 bá lóun fẹ́ kojú rẹ̀, ìwọ jáde sí wọn. Dẹ̀dẹ̀rẹ̀ májà masálà máa kíkanjú lójú ogun. Ìwà kíkanjú, ìwà ológun, ìwà akọni lọ́lọ́yè Sunday Igboho yẹn.
Wọ́n ti ẹ̀sùn sínú ẹ̀dùn.
Gbogbo ohun téèyàn bá ní lágbára, téèyàn bá ti ń kọjá méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, ó máa jà, ó máa fẹ̀yìn sá lọ ni. Wàá máa jà, wàá máa fẹ̀yìn sá lọ ni. Ọ gbọ́dọ̀ dúró tán pé ìhàlẹ́ mi mo lágbára sẹ́ẹ̀, mo dúró, kò sí tẹ́sí, wọ́n á pààyàn dànù. Máa jà masálà máa kíkanjú lójú ogun.
Àwọn tó lè kó náà lọ. Tó bá jẹ́ ta ni ó mọ sáré ká?
À ń sọ eléyìí, À ń sọ eléyìí fún gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá àti gbogbo ẹni tẹ́ ń wò mí,
Tó bá jẹ́ olóyè gan ni wọ́n gbé, ta ni ó mọ?
àti gbogbo ẹni tẹ́ ń wò mí. A ní àwọn aṣáájú ilẹ̀ Yorùbá, ẹni tó bá mọ bí country tí ó ti lọ ọmọ tí ó lọ máa gbé, tó lọ nationalize ara, tí wàá lọ nationalize ara rẹ síbẹ̀ pé ó yìí sọmọ ilẹ̀ Yorùbá mọ́, tètè lọ dé láàrin táwọn aṣáájú wa ò bá ti sọ̀rọ̀ láàrin èní sí ọ̀la, kó ní kálukú ọwọ́ abi tí ọmọ lọ máa gbé o. Àwọn Fúlàní wọ́n fẹ́ abolish tí ń jẹ́ ìran Yorùbá. Kó ní kálukú ó tètè mọ̀ pé lódodo wọ́n fẹ́ abolish tí ń jẹ́ ìran Yorùbá. Wọ́n sọ fún wa, wọ́n ń sọ pé àwọn kò sí tọ́ka wọn pé àwọn làwọn ní Nàìjíríà àtilẹ̀ Yorùbá àtilẹ̀. Wọ́n ń sọ fún wa, wọ́n ti ń ṣe, wọ́n ti fi hàn wá pé ń táwọn sọ yẹn òdodo ni. Àwọn aṣáájú wa náà sì ti compromise pẹ̀lú wọn. Tán bá compromise, adúrú nǹkan báyẹn ṣẹlẹ̀ látànà, wọ́n á sọ nǹkan kan náà o. Silence means yes. Ìdákẹ́jẹ́jẹ́ wọn ó túmọ̀ sí pé ń tó ṣẹlẹ̀ yẹn wọ́n fara mọ́. Ń tó ṣẹlẹ̀ yẹn inú wọn dùn sí. Ń tó ṣẹlẹ̀ yẹn wọ́n jọ ọmọ nípa rẹ̀ ni. Táwọn bá jọ ọmọ nípa rẹ̀, inú ó yẹ kí inú ó ti bí wọn, ó yẹ kí wọ́n ti gbarata, ó yẹ kí wọ́n ti sọ̀rọ̀ pé irú ẹ̀gbin wo nìyẹn. Torí pé ẹ̀gbin tó kan lóye Sunday Igboho, gbogbo ilẹ̀ Yorùbá lọ́kàn, gbogbo òwò Yorùbá tó máa tó ń ṣe tó sọ pé Ọlọ́run mú wọn, Ọlọ́run jọ mú wa ni. Tọ́lọ́run bá mú lóye Sunday Igboho wàhálà, Ọlọ́run jọ mú gbogbo wa ni. Torí pé ẹ̀gbin yẹn ọjọ́ kan gbogbo tí ń jẹ̀ràn Yorùbá ni. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, wọn à ní sọ pé wọn à ní dákọ̀ Sunday Igboho nìkan mọ́. Ilẹ̀ Yorùbá náà máa rí fáàsì àṣewò pé àṣà Yorùbá yẹn, àṣà kan ń ja lọ lásán ni, àṣà jẹ́ nǹkan kan. Gẹ́gẹ́ bá Fúlàní, ẹ wo bá ṣe ń fojú wa rí, wọ́n ti gbé wa yẹ̀ wò, wọ́n ti tà wá, wọ́n ti rí pé àwọn aṣáájú wa ti jẹ́ kó yé wọn pé afúyẹ́. Àwọn náà lọ sọ fún wa bá a ṣe tó, àwọn náà lọ sọ fún wọn pé àjẹ́ nǹkan kan kan gba báyìí, kan gba báyìí, ẹ gba báyìí, ẹ gba báyìí, ẹ rí pọ́n fúyẹ́. Wọ́n ti wá rí pé lóòótọ́ afúyẹ́. Ojú tọ̀rẹ́ rẹ, ojú òtì mi wà láì olójú tì ní. Gbogbo tí ń jẹ́ ìran Yorùbá, tọ́rọ̀ ìbá fi lọ bẹ́ẹ̀, tó dá ìdá bẹ́ẹ̀, tí ò sí ìgbésẹ̀ kankan láti ọ̀dọ̀ àwọn aṣáájú ilẹ̀ Yorùbá, wàláì, shame on all Yorùbá people, shame on us. Àti èmi tí mò ń sọ̀rọ̀, àti wọ́n tó ń gbọ́ mi, àti gbogbo ọba wa, shame on us, shame on us. Àtọba nílẹ̀ Yorùbá, àti èmi tí mò ń sọ̀rọ̀, àti wọ́n tó ń gbọ́ mi, tí eléyìí tó bá fi lọ bẹ́ẹ̀, pàálẹ̀ kínní wọ́n balẹ̀ rẹ̀ jẹ́ lákọ̀ọ́kọ́, kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀yọ o.
Wọ́n tún ti wá sí ẹlẹ́ẹ̀kejì. Àsí àwọn tán wá lálàkọ̀kọ́ àtán wáyé, àti àwọn náà wá ń jò ní, àwọn náà lọ balẹ̀ olóyè jẹ́ jò ní. Àwọn tí wọ́n wáyìí táwọn sọ pé bóyá Fúlàní ni, bóyá kiri, àṣà àwọn náà làwọn kọ́ lọ balẹ̀ rẹ̀ jẹ́ jò ní. Ilé rẹ̀ tán lọ sún jò ní, àwọn náà lọ sún. Ìṣẹ̀lẹ̀ ilé ìtọ́sẹ̀lẹ̀ yìí, ó jẹ́ kó yé wa pé àwọn tí wọ́n lọ ká àwọn olóyè mọ̀lẹ́tà pààyàn méjì, àwọn DSS, àwọn ọlọ́pàá, àwọn ni wọ́n tún náà lọ sí ìtọ́sẹ̀lẹ̀ níjò, àwọn náà lọ sí.
Wọ́n kó àwọn Fúlàní kan ní Abẹ́òkúta, wọ́n fẹ́ mú wọn. Ọkọ̀ làwọn ọlọ́pàá náà lọ fi rescue àwọn Fúlàní kúrò níbẹ̀.
Tán bá mú bandit, tán mú terrorist, tán fẹ́ ṣe jungle justice fún wọn, wọ́n mọ bí wọ́n ṣe ń gbà wọ́n lẹ̀, wọ́n mọ bí wọ́n ṣe ń rescue wọn, ṣùgbọ́n wọ́n mọ ṣe máa pa àwọn ògo ilẹ̀ Yorùbá. Wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà, tí wọ́n strategy tán gbà pa ọmọ wa, tán gbà jà wá lógun, wọn mọ̀, ṣùgbọ́n wọ́n mọ strategy tán gbà tí wọ́n gbà conquer àwọn Boko Haram. Wọ́n mọ strategy tí wọ́n gbà láti conquer àwọn bandit. Wọ́n ní strategy tán lè lò láti conquer àwọn herdsmen, ṣùgbọ́n wọ́n ní strategy tí wọ́n lè lò láti assassinate, láti conquer àwọn ilẹ̀ Yorùbá àtàwọn ọmọ wa. Ṣe rí i pé shame on us, shame on all Yorùbá land, shame on all Yorùbá people, which I happen to be among of them, which I happen to be among of them. Shame on all Yorùbá land, shame on all Yorùbá people, shame on us together, shame on us together. Wọ́n pa àwọn ọmọ ní Lekki toll gate, nǹkan kan ọmọ ṣẹlẹ̀, nǹkan kan ọmọ tẹ̀yìn ẹ̀ yọ. Wọ́n àṣẹ̀ṣẹ̀ máa ṣe, wọ́n ti máa pè táwọn bá pa Sunday Igboho náà lórúkọ yẹn náà, kò sí tí ó tẹ̀yìn ẹ̀ sọ yọ.
Nítorí pé wọ́n fi president ń tán wa.
Wọ́n fi president tàn wá, aláwọn ò fún president. Èmi ń ṣe ládùúà, àgbàlẹ̀ Yorùbá o, yóò padà ṣẹlẹ̀ o, ṣùgbọ́n mo ń ṣe ládùúà, Ọlọ́run jẹ́ kí Tinubu kó wọbẹ̀ kẹ́ ẹ wá ohun tí yóò padà ṣẹlẹ̀. N tó ń ṣẹlẹ̀ yìí, n tí yóò padà ṣẹlẹ̀ tí Tinubu bá débẹ̀, ẹ̀ rí pọ́n máa lágbára, àní sọ nǹkan kan, ṣùgbọ́n mò ń gbà ládùúà, Ọlọ́run ó jẹ́ kí Tinubu, tó bá wu Ọlọ́run, yóò padà jẹ́ kí Tinubu débẹ̀. Tó bá débẹ̀, ẹ̀ rí tí yóò padà ṣẹlẹ̀ àti lórí ilẹ̀ Yorùbá àti lórí Nàìjíríà lápapọ̀.
Tí ń fi gíìsì kẹta, tí ń fi gíìsì dúró.
Wọ́n tún ní látúbọ̀tán.
Ẹ wá àtúbọ̀tán tó dáa fúnra yín, àtúbọ̀tán tó dáa ẹ wá fúnra yín. Gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ àlè tó ń sọ pé àkọ̀tán àsọ fún un bí, mo rẹ́rìn rẹ̀, mo rẹ́rìn ẹ̀, àsọ fún un bí. Ṣébí náà ti mú lẹ́tà wálẹ̀ Yorùbá, wọ́n ti mú lẹ́tà wá sílùú Ọ̀fàtẹ̀dọ̀. Àwọn Fúlàní wọ́n ti mú lẹ́tà wá láàárọ̀ yìí, láàárọ̀ yìí náà lọ ju lẹ́tà sí skul kan nílùú Ọ̀fàtẹ̀dọ̀ lọ́sùn State.
Ọkàn lu bàbá tiẹ̀ náà tó ní ọ̀tàn.
Ẹ́? Ó fẹ́ẹ̀ kàn wọ́n náà, wọ́n fẹ́ẹ̀ jí bàbá rẹ gbé, wọ́n fẹ́ẹ̀ jí ọmọ rẹ gbé, wọ́n fẹ́ẹ̀ jí ìyá rẹ, wọ́n fẹ́ẹ̀ jí gbé. Ó fẹ́ẹ̀ kàn ọ́, wọ́n fẹ́ẹ̀ wọnú ìlú wa tá máa pa ọ bí ẹ, tá máa pa gbogbo aráàlú, tá pààrọ̀ rẹ mọ́ bí ẹran. Ó fẹ́ẹ̀ kẹ́ni kọ̀ọ̀kan wa. Aburú ò ní kan gbogbo ẹ tó bá jẹ́ ọmọ Yorùbá tó tínú rẹ̀ dá, tó nínú rẹ̀, tó sì fẹ́ ìdàgbàsókè lórí ilẹ̀ Yorùbá. Aburú kò ní kàn yín. Ọ̀nà àbáyọ tó ní kálukú ó fi ráàyè mórí bọ́ kó náà, Ọlọ́run sì fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwọn orin sọjọ́jú báyìí lọ o, àní torí àwíjàre kí tọ́ tán lẹ́nu, àní torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ìbànújẹ́ lélẹ́yìí jẹ́ fún wa, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ nílẹ̀ Yorùbá lókè òkun, wọn à lè sùn, wọn à lè wo lórí ọ̀rọ̀ yìí. Ẹlòmíín yàgbẹ́, ẹlòmíín bì, wọn à lè sùn, wọn à lè wo lórí ọ̀rọ̀ yìí. Sọmọ wọn sáwọn náà bí Sunday Igboho ni, sáwọn ni wọ́n bí ni, kì í sáwọn ni wọ́n bí. Ṣùgbọ́n torí ìfẹ́ tí wọ́n ní pẹ̀lú tí ń ṣe pé tírú nǹkan yìí bá wáyé, ọjọ́ ọ̀la alẹ́ Yorùbá ọmọ dáa, àwọn ó lè wálé láti ìlú táwọn ti ń ṣẹrú, àwọn ó lè wá gbègbè ayé ìrọ̀rùn, Ọkàn àwọn ò lè balẹ̀ nílẹ̀ bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lánàá bẹ́ẹ̀ lómi ṣe ń sun ní ń bì, ẹlòmíì ò tiẹ̀ rọrùn sùn, ẹlòmíì ò rọrùn sùn. Gbogbo ọ̀sán àná mi ń lè gbé kọ̀ kankan, orí ń fọ́ mi yéyéyéyé ní lórí tọ́sẹ̀ yẹn. Torí tọ́sẹ̀ yẹn ò gbọ́dọ̀ má fọ́ yẹn lórí, kò gbọ́dọ̀ má fọ́ yẹn lórí. Ẹ̀ ń bá jẹ́ nire tó jẹ́ olólùfẹ́ rẹ̀, tó fẹ́ràn ìlú rẹ̀, tó sì fẹ́ ìdàgbàsókè ìlú rẹ̀, kò gbọ́dọ̀ má fọ́ yẹn lórí. Gbogbo ẹni tó bá jẹ́ ní ibú, wàhálà inú rẹ̀ ó máa dùn ni. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, a nígbàgbọ́ wà máa ń yàtọ̀ wà kálí àlàlá ìfàwọ́ wà hásìbù. Èèyàn ò ní bọ́lọ̀ ń dúró, kéèyàn ó sì dúró lórí nǹkan dáadáa, lórí oore, lórí ẹ̀tọ́, kọ́lọ̀ wọn bá wọn mọ̀kún o. Kí gbogbo ẹ̀yin ẹni ẹbí kẹ́ ẹ sọra yín di ọ̀kan, ipa yín ò ní ká olóyè Sunday Igboho. Kí gbogbo ẹ̀yin ẹni ẹbí pátá, wà máa ń yàtọ̀ wà kálí, kí gbogbo ayé ó sọra pọ̀, kẹ́láwọn fẹ́ fi ìnira kan èèyàn kan, àfi ìnira tọ́lọ́run bá fi kan èèyàn lókù. Ìnira tọ́lọ́run bá fi kan ẹ̀dá, wàláhì kí gbogbo alágbára yóò kóra jọ papọ̀, wọ́n á máa dojú bolẹ̀ ni pẹ̀lú ògo Ọlọ́run. Àbí tó bá lọ jẹ́ sí pé lórí àbòsí ni Sunday Igboho ọmọ Adéyẹmọ dúró lé lórí lẹ́ẹ̀rí mú o, tí kì í bá ṣe lórí àbòsí, ìmọ̀ yín ò ní ṣọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wa yóò da èdè yín rú, yóò wọlé àti tóbi àlùkùrìhánì, yóò wọlé ọjọ́ tí àlùkùrìhánì sọ̀kalẹ̀, yóò wọlé ayé ànábì Muhammad, yóò wọlé asọ́mọ̀ méjèèjì, yóò wọlé alẹ́ méjèèjì, yóò wọlé agbára Ọlọ́run tó ju gbogbo tí ń jẹ́ agbára ayé lọ. Tó bá jẹ́ pé lórí àbòsí lẹ́fẹ́ mú olóyè Sunday Igboho, lẹ́fẹ́ mú gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìlú sí, ipá yóò ní ká wọn o, agbára yóò ní ká wọn, ọwọ́ ọ̀tá ọwọ́ yóò ní tẹ̀ wọ́n. Àwọn tí ń bẹ láhàámá, Ọlọ́run ọba wa yóò bá wa tú wọn sílẹ̀ pẹ̀lú àṣẹ rọrùn, yóò bá wa tú wọn sílẹ̀. Ọlọ́run ní faburú ṣe wọ́n bí tán wà. La hawla wala quwwata. Bismillahir rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil, alam yaj'al kaydahum fi tadlil, wa arsala alayhim tayran ababila tarmihim bi jaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Ma sha Allah la quwwata illa billah, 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 ma sha Allah la quwwata illa billah. A'udhu billahi minash shaitanir rajim, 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 a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim, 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 bismillahir rahmanir rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala.